Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àti ródóródó yìí méjì á jẹ́ 28 grams, right? Tí bá wá mú earring mi eléyìí tó round yìí àti tó round bíi 1 gram leléyìí, 1 gram ní tí mo wá fi sí nǹkan tó worth 30 grams nìyẹn. Ṣó yé yín? This ródóródó two and this chain méjì, 30 grams. Tí ẹ bá need owó tó need £1,000 sterling ní òní yìí kó tó di 5 o'clock tí wọ́n máa close ní ibi tí wọ́n ti ń pawn gold. It is 15:33 nísìnyí, 5 o'clock náà máa close níbẹ̀. Tí níbẹ̀ tí o bá ní eléyìí tó wà lọ́wọ́ mi, ìbá lọ mú wá, because àwọn yòókù gold mi mo gbé sí bank nítorí irú àwọn tó kún bọ̀ ó lè tí wọ́n lè wá jálé. Although I have three cameras, two in front and one at the side. Neighbor mi òun náà ní two cameras in front. Neighbor mi tó wà ń bẹ̀ yẹn, two, àwọn olóòtú ẹ̀ ní two huge cameras ní. So nítorí irú àwọn tòkunbọ̀ tó lè wá jí gold, nítorí ẹni tí bá ti fẹ́ change ẹ̀, tí bá ń bọ̀ láti ibi iṣẹ́, màá lọ sí storage tí báǹkì yẹn tó create fún wa, àwa tá à ń gbé gold wa síbẹ̀, màá change ẹ̀, màá mú mi, màá fi sétí, màá fi sí kinní, màá tún máa bọ̀ lé. Tí bá lọ sí party, tí bá mọ̀ pé mo ní ìdẹ̀, màá mú màá ṣe wọn. So òun ni ò jẹ́ kí n lè fi àwọn gold mi hàn yín. But 30 grams, bí 30 grams ṣe kéré mọ́ òun ni chain méjì, ródóródó yìí méjì. Kò sí earring eléyìí bẹ́ẹ̀ o. Earring tó round yìí, 1 gram ní, àti eléyìí 1 gram, ó jẹ́ 2 grams. Tẹ́ bá kó sí, ó jẹ́ 30 grams. That will give you £1,000 sterling tẹ́ bá pawn ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ tà outright, ó máa fún yín ní 1,150. And Bísí ó dẹ̀ ń brag fún wa pé òun ní gold jàrá tó gbé sọ́rùn yẹn, tó bá ń ṣojú fẹ̀fẹ̀fẹ̀, tó bá jẹ́ pé gold gidi ni tó gbé sọ́rùn yẹn, that gold will not be, tí ó bá gbé sórí scale, ó kéré jù ló máa weigh 100 grams. Ní tó gbé sọ́rùn yẹn, bó ṣe wà lọ́rùn ẹ̀ yẹn, tó bá jẹ́ gold gidi tí kìí ṣe 925 silver sterling gold plated, kìí ṣe àwọn páńkì yẹn, òun tún ṣe pàǹdà o, nítorí pé silver sterling Italian replica, gbogbo àwọn wọ̀nyẹn wọ́n wọ iná, àwọn náà dẹ̀ ní iye tí wọ́n wé wọn kàn value wọn ò kàn tó ti gold ni. Bó ṣe gbé sọ́rùn yẹn, tó bá jẹ́ wípé worth ẹ̀ kò worth ju £100 lọ. Brazil replica náà wà tó wọná. Bó ṣe gbé sọ́rùn yẹn, ṣẹ̀dẹ̀ mọ̀ pé bó ṣe máa ń gbé sọ́rùn yẹn, ó tó méjì tàbí mẹ́ta ẹ̀ tó máa ń gbé sọ́rùn. Ìkan gùn díẹ̀, ìkan dàbí size eléyìí. Gold ló dẹ̀ máa ń pè fún wa. Tó ti yé yín? Tó o bá ní irú ẹ̀, o ò ní wá máa sunkún wá bá mi. Ẹ wò bí mo ṣe rí ìyàwó kò lọ́kọ, mi lọ́kọ, àwọn ọmọ mi mo ṣe ń sponsor wọn. Kíru Bísí wá máa sunkún egbére wá bá mi, òun o, ẹrù òun o, £6,000 ní 2,000 lòun ní bẹ́ẹ̀ o, kémi wá kó 4,000 fóun o, kí n tètè come through fóun o, kémi wá kó 4,000 fóun o, kọjá òun o, kó má bàa wọ demurrage o. Ìgbà tó gbé voice note yẹn fún mi, ó dùn mí tí mi fi voice note dá padà fún ẹ. Rí i pé àwa sọ̀rọ̀ 24 minutes, 24 minutes ni a fi sọ̀rọ̀. Ṣé ẹ rí i pé voice note yẹn ní? Ẹ jẹ́ kí n tú, ẹ jẹ́ n tẹ̀ kẹ́ lè mọ̀ pé òun ni.
Ó sọ fún mi pé tó bá di Monday, Customer bẹ̀rẹ̀ sí ní gba £185 lọ́wọ́ mi fún container mi tó wọ demurrage. Container mi dé sínú UK láti 2 weeks ago.
Òrówó gbà á.
But owó tí màá fi clear ní 6,780.
76,700.
Mo ní ju 2,000 Because of
Kò ní ju 2,000 lọ. Kò ní ju 2,000 lọ. Lẹ́yìn ìgbà yẹn, ó wá torí pé mo kà á, ẹ̀rí pé òun náà ló pè mí. 24 minutes la fi sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tí a jọ sọ ni mo wá béèrè lọ́wọ́ ẹ̀, Bísí, ò ní gold ni? Bí mo ṣe ṣàlàyé fún yín bíbá yìí, ah, ìgbà tèmi náà fẹ́ ra lé, gold mi ni mo kó lẹ̀. Ìgbà tí gold tí mi ò bá ní, kò bá tó bá kó sínú bíbá yìí, kò bá jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, gbogbo gold tí mo ní kò kúnnú bíbá yìí, bóyá ló ṣe ju bíbá yìí lọ mọ́. Nígbà tí ìyá mi kú, mo ta gold, mo pawn ẹ̀. Nígbà tí ọmọ mi fẹ́ ṣèyàwó, mo ta gold, mo pawn ẹ̀. Nígbà tí mo fẹ́ ra bíbá yìí, mo ta gold, mo pawn ẹ̀. Nígbà tí mo fẹ́ ra ilé mi kìíní, mo ta gold, mo pawn ẹ̀. Mo fẹ́ ra ilé kẹta, ah, lọ́ọ̀rì, mi rà ilé kìíní, mi rà ilé kejì, mi rà ilé kẹta. Ìgbà tí mo fẹ́ rent ilé kìíní, mo fi gold ni mo fi rent. Ẹ má bínú, mo purọ́, irọ́ burúkú. Ọlọ́run ní jẹ́ parọ́ burúkú nínú ọdún tuntun. Olúwa dáríjì mi, dáríjì mi, dáríjì mi. Ìgbà tí mo fẹ́ rent ilé kìíní, mo gold ni mo pawn ẹ̀, mo rà á. Ìgbà tí mo fẹ́ rent ilé kejì fún àwọn èèyàn, mo pawn ẹ̀ náà ni, mo rà á. Ìgbà tí mo fẹ́ pawn ilé kẹta, tí mo fẹ́ rent ilé kẹta fún àwọn àbúrò mi jápa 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 tí mo kó wọlé, mo pawn ẹ̀ náà ni. Ẹ lè rí mi níbikíbi tàbí ibikíbi tí àwọn family mi bá wà kí a máa yáwó kiri. How are you, my original Liz Anjorin ọmọ mi? Ẹ lè rí mi níbikíbi. Kàkà tí màá fi yáwó, kí ló dé téèyàn fi máa ń yá májìyà lọ́jà? Àwọn nǹkan tó bá ní, torí ẹ̀ ni a ṣe máa ń ra gold, la ṣe máa ń ra gold. Àwa tí wọ́n ti fi gold ṣe, la ṣe máa ń ra gold nítorí ọjọ́ tí bùkátà bá dé. Torí ẹ̀ la ṣe máa ń ra àwọn nǹkan. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo introduce yín síbì kan tó ń jẹ́ Love and Luxury. Love Luxury, wọ́n ń ta àwọn bag. Tẹ́ bá wo bag tí Liz Anjorin máa ń gbé, àwọn luxury bag, àwọn luxury bags, àwọn luxury bags tó bá ń gbé. Ṣé ẹ mọ̀ yìí pé mo fẹ́ pin comment ọmọ mi ni? Ṣé ẹ mọ̀ pé àwọn luxury bags yẹn, ẹ lè fi pawn owó? Tẹ́ bá ní ìdòwò, ẹ lè gbé lọ sí ibi tó ń pè ní Love Luxury, kẹ́ fi pawn ẹ̀. Ìkan nínú àwọn bags tó ń gbé yẹn, wọ́n ń pè ní Constance. Tó bá gbé báàgì yẹn wá síbẹ̀ yẹn, nothing less than 9,000, £8,000 sterling náà máa fi pawn fún tàbí tán máa rà lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá ra àwọn nǹkan Rolex, aago Rolex, aago Rado, gbogbo ẹ̀ ni wọ́n pawn. Àwọn tó ń rà á, wọ́n mọ̀ọ́mọ̀ ń rà á pé wọ́n fi ń save ni. Yàbàrá nìyẹn. Ìwọ Bísí tó náà oníjàrá tó tó bẹ́ẹ̀ yẹn, mo wá sọ fún nínú 24 minutes tẹ́rí ta fi sọ̀rọ̀ yẹn, mo ní, Bísí, àwọn gold ẹ̀ ń kọ́ tó náà ní èyí tí ọjà ẹ máa fi wọ mọ́dé mọ́rẹ́jì ṣe bí 4,680 ló ń wá. Ó ní bẹ́ẹ̀ ni mà, tẹ bá lè yá mi, tẹ bá lè fún mi, tẹ kò tí àkọ́kọ́ ní fún, kò ní fún, kò ní yá òun. Tẹ bá lè fún mi, tẹ bá lè fún mi, tẹ bá lè fún mi, àmọ́ mi ọmọ yẹn bá tòun jẹ́ owó olówó kankan mọ̀. Mo ní, Bísí, èmi ò lówó o, mi ò dẹ̀ lè fi gold mi tó kù ṣàwòrò dẹ kéèjì géèjì mi tó kù tí gbogbo ẹ̀ ojú gbókẹ́ báyìí lọ, mi ò lè lọ fi yáwó fún ẹ. Sàn án láàárín ajé ló mú ní pẹ́kọ̀rọ̀. Mo ní àwọn gold tiẹ̀ kókó lọ pawn. Òun ti pawn ẹ, gbogbo ẹ̀ náà ló ń pawn yẹn tó fi jẹ́ 2,000. Ah, how many kilo ni wọ́n tó jẹ́ 2,000? Ó ní gbogbo gold tó jẹ́ pé 60, that is 60 grams of gold ló pawn yẹn tó jẹ́ 2,000 yẹn.
Gbogbo àwọn gold ẹ tó débí, àwọn olórí láfẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tí mo rí ẹ tó wọ̀, tó máa kó sétí, tó máa kó sọ́run, tó gbogbo máa ṣẹ́jú pàpàpàpà yẹn kọ́? Ó ní gbogbo ẹ̀ náà nìyẹn, gbogbo ẹ̀ náà nìyẹn. Òun ti lọ pawn ẹ, òun ti lọ pawn ẹ, ló ṣe wá sí yín, ló ṣe wá sọ́dọ̀ yín kẹ́ come through fóun. Àmọ́ mi ẹ̀jọ̀, ayé òun ti bàjẹ́, tòun ti bàjẹ́, òun máa kú báyìí o, depression máa pàyà òun, àṣírí ọ̀tá òun ti. Mo ní wo Bísí, tá a bá lọ, tá a bá bọ̀, táwa náà tí àwọn góòlù ta ní àtàwọn nǹkan míì tí ò bá tún tó àwọn nǹkan tí a fẹ́, ọ̀dọ̀ àwọn tó tún máa ń yá wa lówó rè. Ẹgbà òní n bá forward ivoca sí, mo send number ẹ̀ sí, mo ní kó béèrè Jackson agency ìrẹ̀fẹ́ show ẹ̀ agency tí mo ń bá ṣiṣẹ́ nígbà yẹn. Ọdún mo ti kúrò ń bẹ́, kò sí ní tẹ́ lè ṣe tẹ́ bá rí náà. Mo ní kó sọ fún pé báyìí báyìí, pé agency mi ló introduce ẹ̀ sí. Àṣọmọ ò ní credit tó dáa, àṣọmọ ò ní credit tó dáa. Lèmi ti pé Jason, èèyàn kan bọ̀ o, is Bisi Wellington, bá mi ṣe dáadáa. Àwọn náà máa ṣe soft soft ni o, kì í ṣe in depth o. Àwọn máa ṣe soft credit check fún àwọn adé ní kó mú guarantor wá. Mo ní kò sí problem, mo ní màá ṣe guarantor fún. Mo sọ fún Jésù bẹ́ẹ̀ ni o, torí mo mọ̀ pé tó bá dọ́dọ̀ wọn, nǹkan máa bí léèrè ni. Mo sọ fún Jésù, mo ní I will be one of her guarantor. Guarantors méjì náà máa sọ. Mo ní I will be one of her guarantor. Mo ní the agency that I work for will be another guarantor for her. So àṣọmọ ò ní credit. Ló bá débẹ̀, ó rò pé tóun bá ti débẹ̀ lónìí, wọ́n máa fún lówó. Orúkọ rẹ̀ o, kìíní kan náà bá gbà sí gbà sí gbà sí. Ah, ló bá ṣe, "Sorry, we cannot borrow. Sorry, declined. Sorry, declined. Sorry, declined." Ní Jésù bá pè mí pé, "Sorry, madam," pé ẹni yẹn o, pé credit ẹ̀ kò bọ́ sí. Ní o ṣe o, kò sí nǹkan tá a dẹ̀ lè ṣe sí mọ́ lẹ́yìn ìgbà yẹn. Ọjà tó wọ demurrage ní màá rí tí olórí burúkú àṣàmọ èṣù dẹ̀ máa ṣígí ṣọ́ọ̀bù ńjọ bíi about 3 months after ní bá rí ginger la rí o, ginger la rí tó kún ṣọ́ọ̀bù. Ló kọ́kọ́ bẹ́, ah, ṣé ginger ló wọ demurrage ni? Ṣé kìnnì kan kìnnì kan gbọ́ máa ṣí ṣọ́ọ̀bù ní bíi September, ginger ló kún, ló bá kún bẹ́ẹ̀, ginger ni o. Ah, ginger ló tún tà ní. So àtìgbà yẹn ló wá àwọn ìṣíkiri wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ ló fi kún. Ìwọ tó tó kan Bísí Wellington tó ń pera ẹ ní mẹ́fà, gbogbo ohun tó ń kó sáyà, "I have bought gold 40 billion, I got gold £100, ibì kan ní Germany ló ń ti rà, ibì kan ní Bọ́sẹ̀ gold ló ń ti rà, Tiwa Savage gold ló ń ti rà," tó ń fọ fátá. Àṣẹ 925 ló lórí burúkú ẹ̀ ń kó sọ́rùn. 925 yẹn ò tún gbayì tó àwọn Brazilian replica o, kò gbayì tó àwọn Brazilian replica o. Silver sterling lásán ni. Àṣẹ tó ń kó sọ́rùn nìyẹn. Òun náà ṣe ṣá ẹ wẹ́lẹ́wẹ́lẹ́, náà ṣe ṣá ẹ méegun, tó ò ṣe dá nǹkan kan, tó ò ṣe jẹ́ nǹkan kan nínú ayé. Irú ẹ̀ ò lè jẹ́ nǹkan kan nínú ayé nítorí pé scammer ni ẹ́, apanilẹ́kúnjayé, ọmọ òfò, ọmọ àdánù òun ni ẹ́. Ibí yìí la wà tó purọ́ tó ní òbí ìbejì. Ibí yìí la wà, Hannah Mayowa goes to school, tó gbé sórí Facebook. Kì í ṣe pé ó gbé sórí Facebook nìkan, ó create fund fúnra rẹ̀ tó jẹ́ pé inú account Facebook la máa máa san sí, tí Facebook àwa máa san fún ẹ. Hannah Mayowa goes to school, ibí yìí ló wà to create fund yẹn fún ẹ. School tó náà ń lọ láti ìjọ yẹn, ò graduate, English language school ní tí ò sí wípé o máa san kọ́bọ̀.
Kò sí pé o máa san kọ́bọ̀ láyé. Kò purọ́, kò purọ́, kí ilé ayé ẹ kó polúkúrúmuṣu. O tún wá ṣe é. So anyway, ìgbà tí mo wá sọ fún pé mi ì ní, tó bá dé lọ sọ́dọ̀ Lizzy Anjorin báyìí o, ó ti ṣe fún òun gan mọ́ mi. Lizzy ti try fún mi gan. Lizzy ti try, Lizzy ti try. Mo ní try ọ̀dọ̀ ẹ̀ náà wo. Ẹlẹ́jíjú àánú ni, ọmọ kò lẹ́nìyàn ni, ọmọ tọ́lọ̀ ń bless ni. To try, try. Bùnmi, Bùnmi oyè 3 41 minutes to try. Lizzy alẹ́ ràn ẹ́ lọ́wọ́. Ọmọ mi Lizzy ti try fún mi. Ọmọ mi Lizzy ti try fún mi. 24 minutes la fi sọ̀rọ̀ o. Ẹ̀yin náà rí o pé kì í ṣe nǹkan tí mo fake. Ọmọ mi Lizzy ti try fún mi jù. Ah, Lizzy will let Lizzy has come to me several times. Ah, well, unfortunately, Adébímpé aláṣọ àdúrà, ní ọwọ́ tí mo wà yìí, èmi náà mo ní bùkátà tó pọ̀. Ìkan nínú àwọn ilé tí mo rent fún àwọn jápa jápa, roof ẹ̀ ó ń dà mí láàmú. Àǹtí mi Victoria Ali Erelu, wọ́n mọ̀ sí wọ́n tí ìdébẹ̀ rí, but gbogbo ìgbà ni máa ń lament. Gbogbo ìgbà ni tí nǹkan bá tún ti ṣe léyẹn, that is my lamento, lamento. Wọ́n tún ti pè é. Hello, gbà yẹn wọn tí ìjẹ̀yà lóde. 2003 ni mo sọ̀rọ̀. Ó yá, ó yá, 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 Erelu, ilé yẹn tún ti ń jò. Wọ́n ní ilé yẹn tún ti ń jò. Àwọn tenant tún ti pè, àwọn tenant jápajàpata ẹja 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 bá mi gbà sí ẹ̀, wọ́n tún ti ń pè mí o. Wọ́n ló ti jò, yàrá ti ń jò ẹ̀ kí sí. A ní ẹbí pé ọmọ àbúrò mi ọ̀tútù máa ronú. Ẹ̀ka àwọn ló máa pè ẹni tí mo máa pè ń sìn kó call out ẹ̀ 150 ní kíní kan kíní kan. Wọ́n ṣàtúwẹ̀ encourage mi bá ṣe máa ṣáàṣe ṣe ṣe ká máa tún pe àwọn èèyàn tó. Èmi gan gbà yẹn tí ọmọdé yìí, mi ò ní much ní ọwọ́. So mo ṣàlàyé fún, mo ní reason tí mi fi ní much lọ́wọ́ ni. Mo ní ṣùgbọ́n ṣó rí ìwọ̀nba góòlù tí mo ní tí mo ṣẹ̀ gbé sí báǹkì tí ò ju gbogbo ẹ̀, wọ́n bá kó gbogbo ẹ̀ sínú bí kò ju ibi tí kinní wà lọ. Ẹ ti rí ibi báyìí láti bí sísàlẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn góòlù tó dẹ̀ máa tó láti bí sísàlẹ̀ kò lè ju 80 grams, 600 grams lọ, tó jẹ́ kinní tó máa tì síbẹ̀. Mo ní so, mo ní èmi ò ní owó tí wọn ò lè lọ sí báńkì kí n là gbé, kí n là fi ṣe pawn, kí n gbélé ẹ lọ́wọ́. Ibi tí mo rán ẹ dé nìyẹn. Kò ní credit, kò ní nǹkan kan, kò sí aṣọ gidi lórí ìkọ̀fun ní kíní jálajàla jálajàla tó jẹ́ pé tẹ́ ẹ bá rí àwọn tí a jọ ṣe meeting lánàá, wọ́n ní tẹ́ ẹ bá rí, wọ́n ní tẹ́ ẹ bá fi ọwọ́ ẹ̀ ṣe báyìí, wọ́n náà máa bó tòró tòró, ó bo lòkòtò, ó bo tòró tòró. Wọ́n ní tẹ́ bá tó bá ṣe báyìí, ara ẹ̀ lélẹ̀. Èmi mọ bí tí mo screenshot ẹ̀ sí. Mo rí kan láàárọ̀ tí mo fẹ́ fi hàn yín. Ọwọ́ Bísí, ẹ jẹ́ kí n wò bóyá bí ló wà. Ẹ jẹ́ kí n wò bóyá bí ló wà. Mo gé ètí ẹ̀. Ẹni tó bá gbọ́wọ́ ẹ̀ síta rèé. Ẹ̀rẹ́ ẹni tó bá gbọ́wọ́ ẹ̀ síta. Ṣe rí? Ẹ wọ́wọ́. Ṣe rọ́wọ́? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dákun, tá ń lọ́wọ́ bú, tá ń lọ́wọ́ òfò, tá ń lè yín ibú, tá ń lọ́wọ́ ọwọ́ òfò? Ẹ wọ́wọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ọwọ́ tiwa rèé, ẹ jẹ́ n fọwọ́ tèmi hàn yín. Tá ń lọ́wọ́ bú, tá ń lọ́wọ́ òfò? Ọwọ́ rèé, ó rèé. Àwa máa ń kọwọ́ sí omi gan níbi iṣẹ́. About 7 kí 12 hour shift tó tán, máa fọwọ́ mi á tó 15 times. Ó rèé. Ẹ tá ń lọ́wọ́ bú, tá ń lọ́wọ́ òfò? Ọwọ́ tiwa rèé o. Ẹ crop ẹ. Ọwọ́ bú compare to ọwọ́ wèrè, ọwọ́ wèrè. Ẹni tó bú wa rèé o. Ẹ wọ́wọ́. Ah, tá ń lọ́wọ́ bú, tá ń lọ́wọ́ bú? Ṣọ́wọ́ yìí lè ṣe rere ṣá? Ṣé ọwọ́ yìí lè ṣe rere? Ẹ wọ́wọ́ yìí, ẹ rí Ó ní mò ń sọ pé tẹ́ bá fọwọ́ kan wọ́ ẹ̀dá, ṣe rí pé ó ti bó? Ṣe rí? Ẹ wò, ẹ wò bí, ṣe rí bí? Ṣe rí bí? Ẹ rí bí? Ṣe rí pé ó ti bó? Ṣe rí pé ó ti bó? Ṣe rí pé ó ti bó? Tá a lọ́wọ́ ọbú? Ẹ wò, ẹ wò, ẹ wọ ọwọ́ ọbú bó ṣe dé sàlẹ̀ nìyẹn. Tá a lọ́wọ́ ọbú? Tá a lọ́wọ́ òfò? Tá a lọ́wọ́ ọbú? Ọwọ́ tí ò lè ṣe rere. Ẹni bá ń fẹ́ rú wọn, tí wọ́n fọwọ́ lé wọn lára, tí wọ́n ń dóru wọn, òṣì náà ń ṣe. Tá ń lọ́wọ́ ọbú? It's Nollywood makeup. Tá ń lọ́wọ́ ọbú? Irú ọwọ́ tí wọ́n ṣe fún, kí lorúkọ ọkọ Tóyìn Ibrahim yẹn nínú Seven Seven Doors? Ajéyẹmí. Kí lorúkọ Ajéyẹmí yẹn? Ọwọ́ yẹn náà ṣe fún ọwọ́ makeup artist. Photo kò ṣe, kì í ṣe. Is this Photoshop? Báwo ló ṣe fẹ́ jẹ́ sọ Photoshop? Kò ṣe Photoshop, ọwọ́ ẹ̀ ṣe rí nìyẹn. Tẹ ọ́n tẹ bá fọwọ́ ẹ̀ bá ṣe pé kẹ́ṣe ṣe rí mi lọ́kàn á mo bá débi pé kẹ́kọ̀ọ́ fẹ́ fà mí lọ́wọ́ látẹ̀yìn, ó máa bọ́ ọmọ yín lọ́wọ́ níbẹ̀ ni pé ó wọ glove. Nítorí ẹ̀ ní pé irú wọn ò lè ṣe rere, ọwọ́ ọrú wọn ò lè ṣe rere. Lizzy Anjorin, ẹnu ẹ ló fi sọ fún mi wípé ó ti come through fún ẹ several times. Elizabeth Stephen, how are you? Belinda Bright, thank you for the stars yesterday. Ọlọ́run á máa gbọ́wọ́ ẹ̀ sókè. 1,200 stars kò ń ṣọmọdé o. Tí ọwọ́ ẹ̀ kò lè ṣe rere, kò lè rí nǹkan rere ṣe, nítorí pé kí ni? Folúṣọ Peace Fọlọ́nṣọ́, nítorí pé kí ni? Ẹni bá fi èrú gba ìbùkún, wọ́n ní ilé tá a fi tọ́mọ, wọ́n ní ìrì ló máa wó. Bísí Wellington, ọmọ òfò, ọmọ olórí burúkú, ọmọ Táíwò tó jẹ̀gbẹ́ ló nínú gọ́tà, tí wọ́n ti orí ẹ̀ gbàlàgbàlà sínú gọ́tà, tó fọ́ orí ẹ̀ mọ́ gọ́tà, tó jẹ́ pé ìgbẹ́ ó bá kú sínú sọ́kàwé ni. Ò ní jèrè, àti wọ́ àti gbogbo àwọn tó recruit, ò ní jèrè, nítorí pé mi ì fún ẹ. Ó ní tí bàbá òun fẹnu sí lọ́dọ̀ Lizzy Anjorin, ó ní bóyá come through fóun. Níwájú Ọlọ́run àti ènìyàn, èmi ò bọ́ ọmọ yẹn sọ o, mi ò bá sọ, mi ò bá sọ wọ́n dà bó ti wù kó mọ, nítorí pé ìgbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rẹ́ yín, mi ò sí mbẹ̀. Tó ò fi wá lè lọ sọ́dọ̀ ẹ̀, mi ò lè rányàn lọ sí ọ̀dọ̀ Lizzy Anjorin. Tí n bá fẹ́ bá Lizzy Anjorin sọ̀rọ̀, mo mọ button tí mo máa tẹ̀. Tí mo bá fẹ́ bá sọ̀rọ̀, kí n mú orí ẹ̀ wálẹ̀, mo mọ tí máa sọ sí, mo mọ ibi tí màá ti gbé ọ̀rọ̀, mo sì mọ nọ́mbà tí màá pè sí. Ìwọ, ó ti ṣe fún ẹlẹ́ẹ̀kínní, ó ṣe fún ẹlẹ́ẹ̀kejì, ó gbowó ńláńlá fún ẹ, ó fi rẹmi ní, ó bàjẹ́, ó bowó jẹ́, torí pé ọwọ́ yẹn ò lè ṣe rere. Kò sówó tó lè dé irú ọwọ́ burúkú bẹ́ẹ̀ yẹn. Kò ọwọ́ burúkú bẹ́ẹ̀ yẹn ò lè sọ, torí pé ó ti bẹ̀rẹ̀ ilé ayé.